Ọmọ Yorùbá ò, ṣé wọ́n ṣépè fún wa ni? Ṣé èdì ni? Àbí àwa gan ti mukun mẹ́kọ, àmọ́bi tí a fẹ́ yà sí mọ́? Fúlàní lè fẹ́ bá ṣe. Egypt ó wà lábẹ́ Bìrìtìkó láti 1914. Ẹ̀yin ará mi, by 1922, just 8 years, mísẹ́lì 8 years, Egypt gba independence o. Àwa sì ganu kalẹ̀. Bàbá kí bàbá ni, bàbá kí bàbá ni bàbá Tinubu. Design tí ẹ rò pé ó wà lórí ìfìlà tó ti ń dé láti bí 20 ọdún, ohun tí bàbá Tinubu fi dẹ̀yìn mọ́lẹ̀ nìyẹn o. Ẹ̀yin ará mi, ẹ jí o, kú ó bòrò, ejò ló ń jẹ́.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ní nǹkan bí oṣù kan lẹ́nìí, mo gbé nǹkan kan wá bá yín tó yà mí lẹ́nu. Kò dé jẹ́ pé ó yà mí lẹ́nu o. Ó yẹ kẹ́ mọ̀ yí pé àwọn tí a gbé ìjọba Nàìjíríà lé lọ́wọ́, wọ́n ń ṣèyàn lásán o. Ẹbọra èṣù ni wọ́n, ọmọ Ṣètánì. Wọ́n ti wọnú ayé lọ, wọ́n ti wọnú ayé, wọ́n ti wọnú ihò Sátánì. Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n ń ṣèyàn lásán o. Ẹbọra rádaràda rédèrèdè ni wọ́n o. Ẹ máa rántí orin kan tí ọmọ arákùnrin kékeré yìí kọ kó tó di pé ó jáde láyé, ọmọ tó ń pè ní Ìlérí Olúwa, tó ní ọmọ pásítọ̀ ti wọnú ayé lọ. Àwọn ológìní òru yìí ti wọnú ayé lọ o, ṣùgbọ́n wọn wá wọnú ayé lọ lásán, wọ́n wọnú ayé láti bà torí wọn jẹ́ láì kí n ṣe ti àwa. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, ẹ kàn rò pé colony ni wá ní lọ́dọ̀ Bìrìtìkó. Irọ́ o. Mo lọ ṣe research. Nígbà tí mo gbé research yẹn jáde, tí mo rí British, about 20 countries ní Nàìjíríà, no, ní Áfíríkà ní Britain asorunwọ iwájú pọ̀ mọ́ tìpàkọ́ ló lóun colonize. Kenya, 73 years ní Britain fi so Kenya mọ́lẹ̀. Wọ́n ti wà ní ìlú Kenya láti 1890. 1890 wọ́n so wọ́n mọ́lẹ̀ tó fi gba independence ní 1963. Ẹ wo gbogbo dúkìá Kenya tó ń jókòó lé lórí. Sierra Leone, 64 years. Ìyẹn Britain ló ń dára o. Ghana, 83 years. Wọ́n ti wà lọ́dọ̀ Ghana láti 1874. Gambia tiẹ̀ try, wọ́n ti jókòó tí wọ́n lọ́rùn láti 1816. Nígbà tó di 1965, wọ́n jáde, 49 years. Kí ẹ̀dọ́ ọgbọ́n ìlú kan tí ò sí ní Áfíríkà, tó yẹ pé Europe ló wà, kó jókòó lórí ẹ̀, àwa Africans ká wá ganu kalẹ̀ tiwọn. Nàìjíríà ńkọ́? Láti 1914 tán láwọn ti ṣe Southern and Northern Protectorate, àbọ̀ lọ́wọ́ wọn o. Tabarò pa abọ́ àti ìbọn o. After 1960, láti 1914 to 1960, ìyẹn jẹ́ 46 years. Ṣẹ́rí láti 1960 yẹn dé ìsìnyín, ẹ̀ háàdì mọ́, ó ti kọjá hundred and something. Lóòótọ́ alágbá independence yẹn ló ń pè ní pseudo independence. Àwọn ló ṣe rule. How? By the proxy leadership of the Fulanis. Fúlàní ló rule Nàìjíríà. Ohun tí àwọn cabal wọn bá sọ, Gumi gan lẹ́nu ọ̀rọ̀ ju Wọlé Ṣóyínká yín lọ. Ṣóyínká yín ta pè ní emeritus Nobel laureate, tó sọ gbogbo, tó sọ òyìnbó tóyìnbó gan ò lè mọ̀túmọ̀ ẹ̀. Gumi tó wá lóhun lè mọ́mọ́ àáfàá gbọ́nrígbọ́nrí Tó ń ṣòṣùkà wèrè sórí, òun ló ń rule yín. Ẹ̀yin gbogbo PhD, ẹ̀yin ọmọ Ondo bọ́lá wà, gbogbo PhD yín, Gumi ti ó ti dá sínú omi. Ẹ̀yin ọmọ Ondo ńkọ́? Adétiwa Adédatiwa ó ti tà yín, ó ti gba change lórí yín, torí pé kí ni? Bala Muhammed ló máa tà yín fún. Ẹ dẹ̀ mọ̀ pé lórí burúkú Bala, ó níbikíbi tí Fúlàní bá wọ̀, àtẹ̀gbé ni. Ṣé ń tẹ́ fẹ́ nìyẹn? Bala ló máa sì júwe ilé baba ńlá baba yín fún yín. Adẹ̀ ń sọ ẹni ká mórí wá. Ẹnu mi nìkan lẹ máa rí o, ẹ lè rórí mi mú o, torí mi ò ní jẹ̀bi yín láyé àti lọ́run. Mò ń kígbe tèmi. Ezekiel ní kí n má dákẹ́. Ọmọ mi, tó bá rí ohun tí ò dáa, sọ jáde, pé wàá kíyèsí wọn sí. Tí wọn bá gbọ́, kò sẹ́jọ́ ìpẹ́ ń bẹ̀ mọ́ o. Ṣùgbọ́n tó bá ní kò kàn ẹ́, tó ní bó bá ṣe wọ́n ní kó ṣe ṣe, tí n bá dá sẹ̀ríà fún wọn, ẹ̀jẹ̀ ọwọ́ orí ẹlẹ́jẹ̀ wọn máa wà. Orí yín, apá yín kò sí lọ́wọ́ mi o. Ẹ̀jẹ̀ yín kò sí lọ́rùn mi, torí ojoojúmọ́ ni mò ń pariwo fún yín yí pé ẹ dìde tàràǹtẹ̀ṣà, ẹ pa kúrúkú, ká pariwo síta, ká pariwo fáyé. Party lẹ̀ ń ṣe. Ọdún kejì tí mo ti sọ pé ẹ má jẹ màálù, ẹ má jẹ màálù Fúlàní rè, ẹ tún Gani kalẹ̀, ẹ lẹ fẹ́ ṣe marriage, ẹ fẹ́ ṣèkómọ, màálù tí Fúlàní ń bá sùn. How dirty, how disgusting! Ẹ tún gbé màálù, ẹ tún jẹ, ẹ wà ní fún ara yín àtàrà ilé yín jẹ. Ẹ tún pé 2,000 people, ẹ tún fún wọn jẹ, ẹ sọ wọn di mọ̀nàánù, ẹ sọ wọn di tán di pangolo kalẹ̀ tí gbogbo wọn kàn ṣe move move, kán move gan, àlè move, ká jáde, àlè jáde. China tìlú wọn ti ẹ̀dá tán ní gbogbo ẹ̀, everything digital ni. Wọ́n ń jáde in millions láti láwọn bínú sí China. Tó bá ní káwa jáde, tẹ bá rí 200, á try. Tẹ bá rí 300, kí ló ṣe wá tí 30 million ò jáde? Ṣebí 240 million to 250 million ni wá. Tí 30 million bá jáde, tàmí á sọ̀rọ̀ kìtìgbìtìgbì. Orí bàbá Tinubu gan á mì lágbárí ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ o, ọmọ olódòdó lẹ fẹ́ ṣe. Mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ lógún, ẹ ní sùúrù. Ṣá lọ́rọ̀ kan, ẹ má rò pé 46 years péré ló fi dè wá mọ́lẹ̀ o. Láti independence sísèyìn ẹ, ó ti pé 111 years tí British ti ń rule yín, tẹ́ ẹ̀ jábọ́, ẹ̀ jábọ́, ẹ̀ jábọ́. Abẹ́ wọn lẹ́sìn wà tó láwọn Fúlàní lọ́nà lọ́ fi ṣe gbàsgbòs fún yín. Tá a bá sọ ẹ̀ ní ká mo rí wa, màá sọ kò rí bí orí yín wá pé medulla oblongata wá dìde, cortex wá á get excited, cerebrum wa kò ní jẹ́ sawdust ló kù síbẹ̀. Máa sọ o, kò sẹ́ni tó dẹ̀ lè dí mi lẹ́nu, torí pé Ọlọ́run ní kí máa lọ, òun tẹ̀lé mi lẹ́yìn, òun lòun ránṣẹ́ nínú iṣẹ́ náà, òun gbómi tiẹ̀ lẹ́yìn. Uganda ńkọ́? 68 years ní British ló fi gbẹ́sẹ̀ lé wọn lọ́rùn tó ń jayé ìjẹkújẹ. Elizabeth, Queen Elizabeth the Second, bàbá ẹ̀ gbádé lọ́wọ́, ó wá ṣe ayé yẹn, ó ṣì jẹ. More than 20 African countries ní Britain rule as far back as 1980. Wọn ò tí ì fẹ́ lómi ní independence. Can you believe that? Meanwhile, ìlú yìí ti wà ń bẹ̀, ó kéré ó pọ̀ jù, 3,000 to 4,000 years. Èèyàn kan àkọ́kọ́ adé níjọ́ kan, á dẹ̀ lóhùn òun capture wọn, àwa jókòó tí wọn lọ́rùn for 68 years. Ọmọ 68 years gan tí ó ti ń retí ikú maybe in another 10 years. Agbára burúkú tí Britain ń lò lórí Africans nìyẹn o. Kí wọ́n ń ṣòwò nìkan. Ní Berlin Conference wọn wọ́n ti pín Áfíríkà, wọ́n pín wa. Germany mú tiẹ̀, Portugal kó tiẹ̀, Sweden kó tiẹ̀, Germany náà mú tiẹ̀. China kò tiẹ̀ mú gbà yẹn, ṣùgbọ́n China fẹ́ mú sí yín o. Russia ò mú gbà yẹn o, ṣùgbọ́n àwọn náà ready o, bàbá ti gbà wọ́n láyè. France ló kó ìyẹn náà tún kó dẹ́ndẹ́, kò dẹ̀ fẹ́ fi wọ́n lẹ̀, ó sì ó ganu sí wọn lọ́rùn, ó di iṣan ọrùn wọn mú. Ẹ̀ rí i pé France àti Burkina Faso, wọ́n sì ń bára wọn fà. Torí náà ni àwọn Sahel Desert countries yẹn not team together pé àwọn ò ní gbà fún France kó wá sọ àwọn di pangolo. Gbogbo gold wọn ló ti mú, gbogbo uranium wọn ló ti mú. Nígbà tó lé wọn sìn wọn lọ, tútù ló fẹ́ pa wọ́n ní France. Mo ló pẹ́ kí gbogbo wọn tó wọ́ kó tó kú dànù, kó tó kú dànù, tó ń jókòó lé wa lórí, tó ń fẹ́ ká ṣoríire. Àtúnwá wí tán, àwọn olórí burúkú, olórí burúkú ẹni àánú, ẹ fẹ́ gbé GM wá pa wá, ẹ fẹ́ fikú lọ̀ wá, ká máa kú díẹ̀ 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 díẹ̀, ká má farun ló gbà. Akínwùmí o, Adésínà, ó fẹ́ ṣíkú iná fún rẹ, wọ́n ló máa kó síbẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó fẹ́ ṣíkú fún wa, wàá kó síbẹ̀, torí pé mo gbọ́ pé àrígiṣẹ́gi lóko, orí ara ẹ̀ ló máa fi rù. Ìwọ ló lọ bá Bill Gates pàdé àpòpọ̀, money miss road, Satan's brother. Ó fẹ́ gba GMO wá fún wa, ó fẹ́ gbẹ́kú wọlé fún wa. Mo dá padà. Àbí ò tí gbọ́n kan tí Psalm Isaiah 54 verse 17 tó sọ ni? Ó ní no weapon fashioned, designed, schemed now or for future thrown at us, it will not prosper, it will not be established, it will not alight. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ikú Wùmí Adésínà, wàá gba ikú lọ́wọ́ Bill Gates, á wọnú ilé ẹ, wàá gbé kalẹ̀ sórí tébùlù ẹ. Tó bá jẹ́ tó yóò tán, wàá invite ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ, ẹ jọ jẹ́, ẹ mu Coca-Cola lé lórí. A ní ìgbà lọ́wọ́ ẹ. Tó bá dẹ̀ dàbí irọ́, lọ jókòó, wàá lọ sí International Criminal Court of Justice, torí ẹlẹ́wọ̀n kan kò ju tó fẹ́ ṣe yìí lọ. Ó fẹ́ pa over 240 people run. Then àwọn ọmọ Yorùbá nìkan nínú 240 yẹn, alẹ́ ní 60 million. Kò ní bẹ́ẹ̀ ṣọ́ fún ẹ, Akínwùmí, kò ní bẹ́ẹ̀ ṣọ́ fún ẹ o. Orí àpèrè tó wà ní president yẹn kò tí ì ka ẹ. Ẹ̀yin ọmọ onínàkúnà, oníjẹkújẹ, olójú kòkòrò, ibi tẹwà ọ̀ka kò tó yín. Ẹ ṣe ẹ fẹ́ dilé ayé, ẹ fẹ́ sọ́ di tiyín. Ṣé baba ńlá baba yín òun ló dá Nàìjíríà ni? Ṣé bíríbìtì kò ló so wá pọ̀ kálá fẹ́ já tẹ́yìn sọ pé ẹ lọ, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì o. Mò ń bọ́ bọ̀ ọ̀rọ̀ bẹ̀lẹ́gùn. South Africa, 104 years làwọn olórí burúkú British ti so wọ́n mọ́lẹ̀. Wọ́n tún lọ, wọ́n kó funfun kalẹ̀ pé kó máa jẹ wọ́n níyà. Tẹ bá ríbi táwọn dúdú ń gbé, ẹ lè bìlí pẹ̀lú wọn ló fáyìn tó yẹn. Àwa táwa láfíríkà, ó dàbí pé orí wa ò jí o. Wọ́n ti fokùn tòbí náà wà, but màá sọ nǹkan tó ń ṣe fún wa. Botswana ńkọ́? 81 years, 81 years ní British kò fi jókòó lé wọn lórí o. Bó ṣe ń kó góòlù ló ń kó uranium. Bí China ṣe ń wa, bó ṣe ń wa góòlù wá ń sìn lẹ́yìn ilé ọba, lẹ́yìn ilé ọba, lẹ́yìn ìgálé ọba wa Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni. Ẹ̀ ń jẹ́ wa góòlù wa, gbogbo àlùmọ́ọ́nì tọ́lọ́run tó fi dá wa lọ́lá, ẹ wá pa pínrín jẹ. Ẹ dẹ̀ fẹ́ pẹ́ lórí àpèrè yẹn. Èmi kọ́ ni máa júwe bó ṣe máa jẹ́ fún yín. Àwọn alálẹ̀, àwọn alálẹ̀, àwọn alálẹ̀ àná, no, don't be naughty sí yín lára. Ṣé síbi tó ti ń nàyàn tó rò pé òun wọnú ilé tó yẹ pé inú omi ló ń gbà lọ, á nà wọ́n á nà, wọ́n á nà, wọ́n á nà sí next year sí yín lára. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, gbogbo yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ̀ tí ì mọ nǹkan kan. Somali ńkọ́? Láti bí more than 62 years wọ́n ṣẹ̀ṣẹ̀ gba independence bí àwa náà ni. Malawi, another 60 years. Botswana, 81 years ní British fi jókòó sí wọn lọ́rùn. Zambia ńkọ́? Another 48 years. Zimbabwe ńkọ́? Àwọn yẹn tiẹ̀ try, 45 years. North Sudan, another 56 years. Ẹ wá jẹ́ kí n sọ nǹkan kan fún yín tó ta mí lóbolójí, tí mo fi mọ̀ yí pé lílọ ló máa gbẹ̀yìn bọ̀yìbọ̀yì o. Egypt, In North Africa. British náà kọ́ wọn náà lẹ́rú. Ṣé mo gbà tán kó wọn lẹ́rú? The same time tó lórí burúkú wọn join North Protectorate àti South Protectorate ti Nàìjíríà, tó ń sọ wá di Nàìjíríà, tí mi Shaw tó ní Nàìjíríà la máa jẹ́ after River Niger. Hey! Omi, that's why turbulence wà ní Nàìjíríà. Orúkọ omi wọ́n fi gbé orúkọ wa jáde. Egypt ó wà lábẹ́ Bìrìtìkó láti 1914. Ẹ̀yin ará mi, by 1922, just 8 years, mísẹ́lì 8 years, Egypt gba independence o. Àwa sì ganu kalẹ̀, aganu kalẹ̀. Kí ló fà á? Mo béèrè lọ́wọ́ ChatGPT, kò sí ethnic groups kankan, ọmọ ìyá ni wọ́n. Kiriyó wà láàrin wọn o, Ìsìláàmù wà láàrin wọn o, but èdè kan ló ń sọ. Ẹ̀yin ará mi, èdè mélòó lẹ rò pé à ń sọ ní Nàìjíríà tẹwálẹ̀ fẹ́ dọmọ ọ̀yà? Ìgbò, Haúsá, olórí kórì Ṣètánì Fùfúdè wà ń bẹ̀, àwọn Ìròmí wà ń bẹ̀, àwọn Bìní wà ń bẹ̀, àwọn Akwa Ibom wà ń bẹ̀, àwa Yorùbá wà ń bẹ̀. Ìyẹn ti pé fà, but ìyẹn nìkan kọ́ o. Àwọn Kànúrì wà ń bẹ̀ o, àwọn Ìgálà wà ń bẹ̀ o, àwọn tó wà ní Jos, Plateau, Benue, wọ́n wà ń bẹ̀. Tábà kà lọ àkàbọ̀ àtó 12. But mi ò wà surprise, nítorí pé ńgbà tí China, no, tí Russia tó máa pín, 15 different countries ló pín sí. Kò sí tó burú mbẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kan ẹlẹ́ẹ̀ní gbàṣẹ́ àfi tẹ́ bá kú sí one Nigeria. Mo wá bí yín, kí ni ìtumọ̀ divide? Kí ni ìtumọ̀ take away? Kí ni ìtumọ̀ separate? Kí ni ìtumọ̀ divorce? Olórí burúkú Buhari ṣe bó divorce the first wife kó tó fẹ́ Aisha ni? Aisha kọ́ ni first wife ẹ̀. Ó ṣe divorce ẹ̀, kò ṣe sọ pé tipá ti kú kùkú àwọn ọmọ bára wọn kú ni. Ọmọ olódò òde, ẹ bá mi bí Adékúnlé Bọ́lá Ahmed Adékúnlé o, bàbá T-Pain, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Odumegwu Ojukwu, allegedly, supposedly, probably. Ó ní Nigeria is not negotiable. Ọmọ àlè ẹ, kì í ṣe 20 years ago, ní 1993 ló sọ pé you do not believe in one Nigeria. So o ti believe in one Nigeria nsìn torí pé o fẹ́ jókòó sórí àpèrè yẹn. Àánú ẹ̀ ṣe mí. Bọ́lá Ahmed, bàbá ni mo pẹ́ o, but bàbá kí bàbá ni ẹ́, ènìyàn kénìyàn ni ẹ́, ìka àgbàlagbà ni yín, but wàá bá Ọlọ́run níbẹ̀, wàá jẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀, mo fi ọwọ́ yẹn lùyà, ọwọ́ agbára Ọlọ́run mi, wàá jẹ bàbá láyà. Kékeré ni Babangida jẹ sórí tiẹ̀. At least Babangida sì jáde. Wàá máa gbélé ṣòde ni, wọ́n á máa fi pin gún rice báyìí, wọ́n á máa fi sí ẹlẹ́nu, wàá máa tọ̀, wàá máa ṣú. Bọ́lá Ahmed, ń tó ṣe fún àwọn ọmọ Nàìjíríà tó ń rò pé bẹ́yà popularity ẹ òun ló ń jẹ́ kí gbogbo ayé máa tẹ̀lé ẹ. Irọ́ ni, ìwọ náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba bàbá ńlá secret revealer. Ẹ̀yin ará mi, ẹ wo gbogbo Áfíríkà bá ṣe rí after tí àwọn olórí burúkú Bìtìkó ìtàn lọ tán. Ẹ sì wo bá Áfíríkà ṣe rí after 60 years, 81 years, 65 years. Ẹ wo Nàìjíríà bó ṣe rí. Ó dàbí pé àti ẹ̀mọ́ tó ń pè ní civilization ẹ àti ìníná. Independence àti gbà 65 years ago. Ká tó gba independence, ìlú Èkó gan dàbí London, torí èmi náà lọ pé 70, mo ti sọ fún yín. Nígbà táwa wà lẹ́kọ̀ọ́, a dàbí ọmọ London ni. Nígbà tẹ́mi wà lẹ́kọ̀ọ́, mò ń rìn yan fandafanda. Màmá mi ò mú mi lọ sí school. Anglican Primary School ni mo lọ ní Broad Street. Ẹ̀kan ni màmá mi mú mi débẹ̀ láti sọ pé iléèwé ẹ̀nì tí mo fi jáde. Wọn ò mú mi lọ. Fúlàní ò kidnap mi o, wọn ò rape mi o.
Mò ń lọ, mò ń bọ̀, ìbẹ̀rù òde bá mi. Mò ń jáde láago 7 lọ jíṣẹ́ fún màmá mi, mò ń padà wọlé. Ẹ sọ fún mi, èyí tẹ bá tó bẹ́ẹ̀, èyí tó bá tó bẹ́ẹ̀ nu, èyí tó lè jáde láago 7 alẹ́ lẹ́kọ̀ọ́ ni, Ìbàdàn ni, Oǹdó ni, Ògùn State ni, tẹ́ ẹ̀ kàgbákò, ẹ jẹ́ sọ fún mi. Mo fẹ́ kẹ́ sọ ìbéèrè tí ò fàjà ní o. Èwo ló ní the temerity, the bodacious stand yí pé ẹgbẹ́nu dákẹ́, anytime tó wù mí ni mò ń jáde, kò sí nǹkan kan, kò sí Fúlàní? Sọ bẹ́ẹ̀ fún mi, màá rán ẹ lọ sí Kwara pé kó lọ kó padà bọ̀, kó gbé mọ́tò lọ. Tó o bá wọ public transport, gbé mọ́tò tiẹ̀ lọ, kó wá padà, kó kàn lọ. Tó bá dé Kwara, kó tún tọ́ǹbà, kó padà wálé, kó wá fún mi lésì. Máa shut up ẹnu mi. Wọn ò tiẹ̀ wá pa yín lásán mọ́, wọn á tún gbowó. Ẹ̀ ta lé, ẹ̀ ta nù, ẹ̀ ta mọ́tò, ẹ̀ ṣe SOS, ẹ̀ ṣe fund me, ẹ̀ ṣe go me, ẹ̀ ṣe lift me, ẹ̀ ṣe drop me. Fúlàní á tún gbà, á tún pa yín. Àwa ganu sílẹ̀. Bàbá olódò ọdẹ o, Bọ́lá Ahmed Tinubu o, ẹ ti ṣe Ọlọ́run. Láàárín ọdún 2 tí ẹ̀yin wọbẹ̀, wọ́n ti pa 29,000 ọmọ Yorùbá. Ẹ wá lẹ̀ ní policy olórí burúkú wo lẹ̀ ń ṣe? Ẹ wá ń lọ káàkiri àgbáyé, ẹ̀yin rèé ní Brazil, ẹ̀yin rèé ní Caribbean island, ẹ̀ ń lọ káàkiri bí ìgbóná, bí ejò tán ti gé nírù. Mo mọ̀ pé jò níyìn o, mo mọ̀ pé jò níyìn, ṣùgbọ́n ẹ̀yin ẹ máa ṣára yín jẹ. Tẹ bá ti ń gé ìrùdí yín jẹ, tẹ́ ẹ̀ ń replicate ara yín, Ọlọ́run á dẹ̀ sanná kalẹ̀, á jó yín bíi gúgúrú. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run ti ṣe rí. Tílẹ̀ ò bá lanu kó gbé yín, bàbá Tinubu, inú àlà á jó yín. Kẹ́ wà nínú 500 billion plane, ó ń jó, àbí wọ́n sọ pé plane ò kì í jó? Abatuwigwe jó, kò gbàdúrà ẹ, àwa gan ò bá gbàdúrà ẹ, bó tó ṣẹlẹ̀, and it can happen again and again and again. Egypt, ọdún 8 péré ni British lè jókòó lé lórí. Kí ló fà yẹn, ara mi? There is something táwọn olóyìnbó ń pè ní homogeneity. Ń tó mì ní pé wọ́n sọ language kan náà, wọ́n ní culture kan náà. Lóòótọ́ o, ìmàlẹ́ wà nú wọn o, Kìrìsìtẹ́nì wà nú wọn o, abòrìṣà wà nú wọn o. Abòrìṣà ò ní kó lọ pa mùsùlùmí o, mùsùlùmí ò ní kó lọ pa Kìrìsìtẹ́nì o. Orí burúkú yẹn, Nàìjíríà láti gbọ́ tí Fúlàní sọ pé tá a bá ti ṣe kí mùsùlùmí kọ́ máa bẹ́ orí wa bọ́lẹ̀, àwọn gba jihad, wọ́n gbàjọ́ kú léra wọn lórí. Wọ́n jó ọmọ ọlọ́mọ ní Sokoto, wọ́n ló sọ pé ó blasphemy ẹ̀ Muhammed. Ojoojúmọ́ màlẹ̀ ń bú Jésù, kò mà sẹ́ni tó máa yọ ọ̀bẹ sí yín, kò mà sẹ́ni tó máa gbórí yín bọ́lẹ̀. Ẹ tí ẹ wá pa ẹ jó bíi gúgúrú, ẹ jó ọmọ ènìyàn, ẹ wá láwọn yẹn lẹ fẹ́ bá ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá o, ṣé wọ́n ṣépè fún wa ni? Ṣé èdè ni? Àbí àwa gan ti mú kun mẹ́kọ, àmọ́bi tí a fẹ́ yà sí mọ́? Fúlàní lẹ fẹ́ bá ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá o, níbo lọpọlọ yín wà? Níbo ni soul yín wà? Níbo lọkàn yín wà? Fúlàní abámàlúù sùn, Fúlàní agbanipanipani apànìyàn, àwọn lẹ́lẹ́fẹ́ bá ṣe. Irú ìgbésí ayé wo lẹ fẹ́ live? Even right now, ìgbésí ayé wo lẹ ń gbé? Àwọn ọmọ yín lọ léèwé, wọn ò ríṣẹ́, but Fúlàní tó ka kí ló ń pè, Fúlàní tó ka Ilafi Kùrẹ́ṣì, tó ka Tàbátì Àdá, tó ka Yasin, òun ni kọmíṣánná, òun ni mínísítà. Isa Pantami tó ń kó àwọn èèyàn wọlé, kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe. Bàbá Gumi ó negotiate pẹ̀lú terrorist. Kí lẹ ṣe? Kí lẹ ṣe fún? Kí lẹ ṣe fún? Ṣe bẹ́ẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀ ni? Bàbá Tinubu, kí lẹ ṣe? Kí lẹ ṣe? Ẹ ń wò bí ojú ẹran, Ẹ ṣojú bí ojú àgámá lizard, ẹ rò pójú tí nìkan ló ríran. Ẹ lajúlẹ̀ ní bàbá Tinubu, ẹ ríran. Tẹ bá ríran ni, ẹ rí i pé Ọlọ́run wà yín dẹ. Ọlọ́run ó ń wà yín dẹ, ó ń tọ́jú ìyá yín pamọ́, torí ó ti mọ̀ pé ẹ máa jẹ gbàgbẹ̀yìn ni. Ẹ máa jẹ gbá ni o, ẹ máa jẹ gbá, ẹ máa jẹ gbá, ẹ máa jẹ gbá ni o, ẹ máa jẹ gbá, ẹ máa jẹ gbá. Ìyàwó Oǹdó nìyẹn. Ẹ máa jẹ gbá ni. Ẹ jẹ́ kí n wá sọ ohun tí mo rí tí mo láti tún jáde wá lọ́sàn-án yìí. Ẹ̀yin ará mi o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ o, mo ní kí n pè yín ni, kí n fi tó yín létí bí ẹ̀mí yín á rọ̀ mọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mo dẹ̀ gbàdúrà pé ọpọlọ wa á bẹ̀rẹ̀ sí ní ṣí. Ẹ ṣe wọ́n lédè wa òjọ́, ǹgbàtẹ́jẹ̀ wa òjọ́, báwo la ṣe fẹ́ reason together? Èmi àti yín à lè bá Fúlàní ṣe, nítorí pé kí ni? 15 million almajiris làwọn Fúlàní ní. Wọn ò dẹ̀ kí ẹ̀ láti rán àwọn ọmọ wọn lọ́léèwé, but àwọn ọmọ tí yín tó fẹ́ lọ́léèwé, wọn ò jẹ́ kán supply owó. Kò sówó, kò sí textbook táwọn ọmọ yín máa lò, kò sí kíláàsì gan, kò sí table àti chair. Ẹ wá sọ pé ẹ̀yin àti Fúlàní kankan náà ní. Níbo lẹ ti jọ fẹ́ bẹ̀rẹ̀? Táwọn ọmọ tí yín bá ń ṣe engineer, tó ń ṣe doctor, tó ń ṣe content provider, àwọn ọmọ Fúlàní alálìmájìrì làwọn fẹ́ ṣe. Tẹ bá wá sọ pé àlìmájìrì yẹn ò dáa, wọ́n á ní kèfèrí nìyẹn, wọ́n á ní Boko Haram làwọn ọmọ àwọn máa ṣe, wọ́n máa máa pa yín ni. Ẹ̀dẹ̀ lẹ fẹ́ jókòó tí wọ́n lọ́rùn. Ẹ̀yin Yorùbá politicians olówó ọlọ́lá o, mo pè yín ni, mo ń challenge yín ni pé tó bá jẹ́ tòótọ́ lẹ kàwé lórí yín pé lọ́pọlọ yín sọ ló sọjí, ṣé irú àwọn ẹ̀dá tó ń dúbú èèyàn bí adìyẹ àwọn lẹ fẹ́ bá ṣe? Wọ́n á dúbú Mr A lọ́la, wọ́n á dúbú Mr B lọ́la. Kí ló fún yín ní guarantee pé kò ní kàn yín tẹ́ bá tẹ̀ jẹ́ Mr X? Kí ló fún yín ní guarantee pé ẹbí yín, Fúlàní ò ní gbé kó pọ́ dànù? Kí ló fún yín ní guarantee pé Fúlàní ò ní ṣe mistake kó gbéyàwó yín, bí ò bá pa, kó rape ẹ̀? Kí ló fún yín ní guarantee pé kò ní ṣe wèrè fún yín? Ẹ wá ní àwọn yẹn lẹ́yìn fẹ́ ká bá ṣe. Ẹ wá na sọnù sílẹ̀. Àwa tá láàbá wọn ṣe, ẹ fẹ́ máa mú wa palẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa dùgbà dùgbà Ọlọ́run ni o, ẹ máa rí ìbínú Ọlọ́run ni o, toráwọ̀ ò ní bá panipani ṣe, a kò ní bá panipàyàn ṣe, a kò ní bá abá màlúù sùn ṣe. It is called bestiality. Ó wà nínú ìwé mímọ́ pé ẹni tó bá ń bẹ́ranko lò lọ́nà àìtọ́, ikú ni kó pa. Èmi kọ́ ni mo sọ, wà nínú Bíbélì. Ó wà nínú Bíbélì o, lórí Exodus 22. Bẹ́ẹ̀ bá lọ kà á, Ọlọ́run ní ẹni tó bá bá ẹranko sùn, bestiality, ó ní ikú ni kó fi pa. Fúlàní ń bá ó ń bá màálù sùn, ṣe pa wọ́n ni. Wọ́n á tún gbé wá fún yín. Ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ ọmọ Yorùbá, ẹ̀ tún máa ra màálù Fúlàní half a million, quarter of a million. Òun lè fẹ́ fi hàn polówó ní. Ikú lè ń gbà, ikú lè ń gbà dání. Ẹ fi ń dera yín mọ́lẹ̀ ni. Ẹkún àtòsí ló máa jáde ńbẹ̀. Ẹ ń jẹ màálù tí Fúlàní tó ti kókó bọ̀ǹdì. Ẹ ti ṣiṣẹ́. Ẹ ń jẹ yẹn máa lé ọmọ Yorùbá tọkùnrin ti tán lù tún Fúlàní lókùn tẹfẹ́ tẹ̀dílẹ̀ fún. Gbogbo àwọn ọmọ tẹbí fún wọn, tí wọn bá pa wọn, wọn fi wọn wé ṣe ń de. Ọmọ Yorùbá ti tán, Fúlàní ló kù, torí pé ẹ rówó gbà lọ́wọ́ wọn. Ikú lẹ gbà dání. I'm telling you the truth, torí njọ́ tó bá Tinubu bá bí wọn, wá gbé orí wọn sọ̀kalẹ̀. Sẹ́yìn ò kí ń kà lórí WhatsApp ni? Ẹ kí n lọ sí YouTube Tọmọ wọn bá di Kìrìsìtẹ́nì, wọn ní kò ń ṣọmọ àwọn ọmọ tí kú bá fẹ́ pa kó pa. Àti máa ọ̀fà tí wọ́n máa lé ọmọ yẹn kiri. Tí wọ́n bá rí i pé wọ́n pa ó, jọ́bìnrin ni wọ́n jọ́kùnrin ni, nítorí pé ó kò ní inú Ìsìlámù, ó di Kìrìsìtẹ́nì, wọ́n ní kò ń ṣọmọ àwọn ọmọ, wọ́n dẹ̀ ready láti pa. Mo ti watch ẹ̀ rí níta gbangba. Ọmọ funfun láti Amẹ́ríkà, ó bá ọmọ Saudi Arabia lọ, ó bá lọ́lé, lóun fẹ́ lọ́mọ àwọn òbí ẹ̀, wọ́n welcome ẹ̀. Nígbà tó díjọ́ kẹta síjọ́ kẹrin, wọ́n bò lójú náà, fẹ́ ṣe surprise, wọ́n bò ọmọ tiwọn náà lójú o, wọ́n mú lọ sí gbangba wálíà, wọ́n dẹ̀ bẹ ọrùn àwọn méjèèjì kalẹ̀. Amẹ́ríkà lòun ò ní bá wọn ṣe, but Amẹ́ríkà oníjẹkújẹ ni wọ́n, èkúté ilé ní ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Wọ́n pọ̀ ọmọkùnrin yẹn mọ yunifásitì, ṣùgbọ́n wọ́n pọ̀ ọmọ tiwọn náà. So nítorí pé ọmọ yín fẹ́ ó fẹ́ fẹ́ ọmọ òyìnbó tí ò ń ṣe mùsùlùmí bíi tí wọ́n lọ lú ẹ̀, ṣùgbọ́n irọ́, wọ́n pa o. Amẹ́ríkà pariwo sọ̀rọ̀, ọmọ ti kú. So ohun tí mo fẹ́ fà jáde ni pé Bìrìtìkó tó jókòó lé yín lórí 60, 80 years kò ń ṣe lásán. Níjẹta ń bíbá yìí ni mo jókòó ara mi, mo jókòó ara mi jẹ́jẹ́ ni mò ń wo kínní ni mo bá rí kínní náà lórí YouTube. Ẹ bí mi, kí ni mo rí? A ní ẹ bèrè sẹ́ ẹ fẹ́ bèrè ní òkè, màá sọ fún yín. Ni mo bá kà lórí YouTube yí pé ìyá Ṣàlí, Queen Elizabeth II tó ti lọ, ó gbé ejò, ejò sáyìn, ejò òun ló wà ní apá ẹ̀. Kò wá gbé sápá nìkan, ọmọkùnrin kan dúró tì ó, lóun ní dókítà ẹ̀. Ó ní by mistake lòun fi rí kíní ejò tó gbé sápá. Ó nígbà tó rí pé òun mọ ejò yẹn, pé òun rí pé ejò níyà Ṣàlí, Queen Elizabeth, tó fi ṣe insignia sí apá, ó lójú tó fi wò òun, tó bá jẹ́ pé lẹ́lẹ̀ làwọn ilẹ̀ agbéhùn mi o. Ó ní lẹ́yìn tóun rí tán, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ òun o. Medical doctor ni o, wọn ò jẹ́ oríṣẹ́. Gbogbo ibi tó ti lè ti practice medicine, ọ̀nà dí fún ni o, ọ̀nà dí ni o. Láti ìgbà tí ó ti rí títí tí ìyá Charlie fi kú, ìjẹta ló ṣẹ̀ṣẹ̀ gbé jáde, ní 4 days ló ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Mo tí mo wá fẹ́ fi pàrokò fún yín ni pé ìyá Charlie, àwọn ló ń pè ní arósọ igba má balẹ̀, àwọn gangan lológì ní òru. Tí obìnrin bìrì tó bá ní audacity, impunity, temerity, the power láti jókòó lórí ìlú bí ogún láláì kúrò lórí chair tó wà, tó dẹ̀ rán àwọn ẹmẹ̀wá ẹ̀kan máa lọ 60 years, òun gan 99 years kan ló gbé láyé kó tó kú, 99 àbí 96. For 60 years ó jókòó, kò jókòó lásán. Wọ́n ń pe ejò kan ní Kúọ́bọ́rò. Àwọn agbára òkùnkùn ńlá, àwọn ayé òkùnkùn nìyẹn. Kúọ́bọ́rò yẹn, wọ́n fi ń de èèyàn, wọ́n fi ń de àlámọ̀rí, wọ́n fi ń de destiny àwọn èèyàn mọ́lẹ̀ ni. Tó jẹ́ pé ṣe pé ńgbà tí ikú bá ìyá yẹn, ló dàbẹ́ ni pé àwọn ìlú kan ráyè breathe díẹ̀díẹ̀, nítorí ọmọ ọmọ apọ̀dà tó gbé síbẹ̀ tó lóun bímọ rádaràda nìyẹn náà ń ṣe bí ẹran aṣẹ́wó. Nàìjíríà ò rójú tó látijọ́ tí àti kó sọ́wọ́ Bìrìtìkó àrójú o. Nǹkan tí mo ṣe sọ pé tá a bá jáde kúrò lábẹ́ Fúlàní, nítorí Fúlàní náà fi dúró as the leadership ní Nàìjíríà, wọ́n ti gbélé wọn lọ́wọ́. The only way tí a lè sọ pé ìlú yẹn máa tòrò ní pé ká ní pé gbogbo wa là ń sọ Fulfulde, gbogbo wa là ń sọ Haúsá ọ̀, gbogbo wa là ń sọ Uromi, gbogbo wa là ń sọ Benin, Ẹdó ọ̀, gbogbo wa là ń sọ Yorùbá. Ṣé gbogbo wa là ń sọ àwọn èdè yìí? Ìwọ á sọ tiẹ̀, èmi á sọ tèmi. Yẹn ló ń pè ní the Tower of Babel cacophony. Kò sẹ́ni tó gbọ́ èdè ara wọn àfòyìnbó. Ó tún wá make wa ká máa sọ òyìnbó, English là ń sọ bí ọ̀pẹ rẹ̀.
Kò sẹ́ni tó lè sọ Yorùbá ní school, wọn ní vernacular. Haúsá kò lè sọ tiẹ̀, Ìgbò kò lè sọ tiẹ̀. Ó impose èdè ìlú ẹ̀ lé wa lórí. Ṣùgbọ́n Germany ò sọ English, France ò sọ English, Australia, èdè wọn ló ń sọ, Saudi Arabia kò sọ English. Ṣùgbọ́n àwa Black Africans, tẹ́ bá dé Ghana, òyìnbó ló ń sọ, bọ̀tán bá dénú ilé wọn lọ́sẹ̀ ń sọ Twi, ló ń sọ Twi. Tẹ́mi náà bá dénú ilé, máa sọ Yorùbá. Tí Chinedu bá délé, á sọ Ìgbò. Táàmìnà bá délé, á sọ Haúsá. Gbogbo wa tàbá wá déta, a tún máa fọ Gẹ̀ẹ́sì. Ṣé Gẹ̀ẹ́sì lè dé nílé baba ńlá baba wa? Wọ́n ti rà wá lẹ́rú. Ìyá Ṣàlí ti fi kú òbòrò ejò ti fi dèyí mọ́lẹ̀ yípẹ́ ẹ̀ ní lọ. Ó ti kú o, kú òbòrò ń sì ń ṣiṣẹ́ o. Mo wá fẹ́ já yín sí bàbá yín, ọmọ olódò ọdẹ, bàbá Ahmed Tinubu Adékúnlé o, òun náà ń lo kú òbòrò fún yín o. Tẹ bá fẹ́ kẹ́ ẹ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ ẹ má gbà. Bàbá Tinubu, Ọlọ́run ló já mi sí bíi a week and a half ago. Ó ní sọrí fìlà tó wà lórí bàbá ẹ yẹn. Mo ní ó kì í ṣe bàbá mi. Bàbá ni, but kò ń ṣe bàbá mi. Tó bá jẹ́ bàbá mi ni, èmi gan màá ti pe náà kalẹ̀, màá di Elijah pé Olúwa bá mi sọ náà kalẹ̀. Kò ń ṣe bàbá mi, but bàbá ni, but bàbá kí bàbá ni, bàbá kí bàbá ni bàbá Tinubu. Design tí ẹ rò pé ó wà lórí ìfìlà tó ti ń dé láti bí 20 ọdún, ohun tí bàbá Tinubu fi dẹ̀yìn mọ́lẹ̀ nìyẹn o. Ẹ̀yin ará mi, ẹ jí o. Kú ó bòrò, ejò ló ń jẹ́ bẹ́ẹ̀. Olúwa ló já mi sí mi mọ́ tó kúkú ń jẹ́ bẹ́ẹ̀. Ipe ohun tó gbé sórí yẹn, design yẹn, tẹ́ rò pé eight eternity ló mì ní o. Design tẹ́ rò pé design lásán, okùn ni o. Òun ló fi so yín mọ́lẹ̀ o. Ṣe rí design tẹ́yìn rò pé ordinary design ni, ejò ni o. Mo lọ ṣe research yẹn o. Wọ́n ń po ejò yẹn ní kúóbòrò. Mi ò gbọ́ rí o. Mo gbọ́ jòlá, mo gbọ́ python, mo gbọ́ viper, mi ò gbọ́ kúóbòrò rí o. Ṣùgbọ́n mo gbọ́ o, mo ti lọ ṣe research. Àwọn agbára òkùnkùn tó fi ń dèèyàn mọ́lẹ̀ ayérayé, òun lẹ́gbọ́n yẹn o. Kúóbòrò ló ń pè o. Òun ni bàbá Tinubu, ọmọ olódò ọdẹ, bàbá tó bímọ tiẹ̀, tó ń fi ejò tó fi ń ṣá àwọn èèyàn jẹ, tó ń fi okùn dè wá lọ́rùn, tó wá ń pariwo, "Let the poor breathe." How can we breathe nígbà tó jẹ́ pé ẹsẹ̀ wọn orí ọrùn wa ló wà? A lè lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ lè fi election lé bàbá Tinubu o. Ojú lásán ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Tí bàbá Tinubu máa kú òun bẹ́ẹ̀ yẹn, ó láti rí wọ̀n wọ́n yẹn. Agbára àdúrà ni. Ẹgbọ́n tí mo wí fún yín, ẹ̀yin ọmọ tẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ kí n já yín sí. Ẹ lọ sórí Isaiah o, chapter 54 verse 15. Kí ló wí? Ó ní, "Surely they will gather together, but not by me. Anyone that gather together because of you, they shall die for your sake." Èmi kọ́ ni mo sọ, èmi náà kà ní Bíbélì mímọ́ mi nìyí, King James Version. Ṣé ti rí? Bíbélì ló sọ o. Mo dẹ̀ láti ẹ̀kọ́ ẹ̀ torí mo believe it. Ipe dájúdájú wọn yóò kóra wọn pọ̀, ṣùgbọ́n kì í ṣe nítorí tèmi o. Ìkà tán fẹ́ ṣe yín náà ṣe kóra pọ̀. Bàbá Tinubu ti kóra pọ̀ pẹ̀lú Wike, pẹ̀lú Akpabio, pẹ̀lú tani, pẹ̀lú ó tún pàdí pọ̀ pẹ̀lú Bill Gates mọ̀ ní Miss Road, Akínwùmí Adésínà, Báyọ̀ Ọ̀nànúgà, Kàdóso, Yẹmí Kàdóso, ọmọ onínàkúnà, Fẹ́mi Gbàjàbíàmọ́ ràn Gbàjàbíàmọ́ ṣì Gbàjàbíàmọ́ lè Sanwó-Olú, Sanwó-Okú, Sanwó ọ̀ràn. Gbogbo yín, ẹ pàdé àpòpọ̀ pẹ̀lú bàbá Tinubu láti ṣe ayé wa légbodò. Mo nírọ̀lẹ́ pa torí Bíbélì ti dá, ó ti dáwó, ó ti fọ́ dànù. Gbogbo àwọn ilẹ̀kùn Gbogbo àwọn géètì tẹ́lẹ̀ fi dè wá mọ́lẹ̀, mo ní mo dáná ọ̀run sún. I call the Holy Ghost fire kó sọ̀kalẹ̀, kó jó bí gúgúrú. Tẹ́ bá ṣọ́ra ṣe, á jó yín mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o, á jó ẹ̀yin gangan mọ́. Mo pè lẹ́nìí, mo fi ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Wọ́n ní kó wọ́ dànù, kó sọnù dànù. Ejò yín yẹn gan, mo ní kọ́lọ́hún gbé dìde kó ṣá yín jẹ. Nígbà tó bá ṣá ẹ̀yin gan jẹ, tó gba ẹ̀jẹ̀ yín, ẹ̀ ń mọ bó ṣe rí. Ẹ̀ ń dè wọ́n mọ́lẹ̀ pẹ̀lú ejò. Bàbá Tinubu o, bàbá Fọláṣadé, bàbá Abibat, bàbá Zainab, ẹ̀ ń fi owó ẹgbẹgbẹ̀rún ọmọ ènìyàn, ẹ fi ń tọ́jú ọmọ márùn mẹ́fà. Ẹ wá ní kó fún un. Ẹ ẹ̀rọ ọmọ yín bó ṣe ń ṣe bí ẹni tó ti go mental, tó need psychiatric help. Orí wa ló ń bá sọ̀rọ̀, ẹ̀jẹ̀ wa ló ń kéde lórí ẹ̀jẹ̀ àwọn ọmọ EndSARS, ẹ̀jẹ̀ àwọn ọmọ bad governance tẹ mú fún treason, àwọn yìí tẹ ní kó paná mọ́ lójú. Bàbá Tinubu, ẹ ti wọ gàù, ẹ rí wàsá. Tẹ bá rò pé abẹ̀rù yín, mo ní ètùtù ẹ̀ dànù. Ẹ gbéná kárí ni. Tẹ bá gbéná kárí, omi wà, àwọn living water kan wà tá a máa fi bá yín dá òsè. Tẹ bá gbéná kárí, a bá yín sọ̀kalẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ ti rúgí oyin, bàbá Tinubu. Ẹ mọ àwọn ọmọ tẹ́ ń bá fà ní, àwọn ọmọ aládé, àwọn ọmọ olóye, àwọn ọmọ onírùkẹ̀rẹ̀, àwọn ọmọ ọlọ́gbọ́n, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn lè fẹ́ máa tọ́sí. Ẹ̀yin náà fẹ́ ṣe gbàsgbòs. Ẹ jẹ bàbá ńláyà kékeré ní tẹ́tí ló tí Babangida ṣe. Babangida ń jáde, ó sì ń sọ̀rọ̀. Ọlọ́run pákéjì yín. Ṣe rí okùn tó wà lórí fìlà yín? Ọlọ́run máa fi hang yín ni. You are going to be hanged by that same rope. A ní búrẹ́dì la fẹ́ jẹ, ẹ̀ ń fún wa lókúta, ẹ fi ń fọ́ wa lórí. Ẹni kẹ fún wa lẹ́ja, a la fẹ́ jẹ caviar o, àti ẹni ẹ fún wa ní jollof rice. Ejò lẹni kó máa ṣán wa jẹ. Bàbá Tinubu, ẹ máa rí iná, iná pitú. Tẹ bá rò pé àwa kan bẹ̀rù yín, ń tẹ tutù ẹ̀ dànù. Tẹ bá l'opportunity, tẹ bá wá sí Amẹ́ríkà, màá fẹ́ rí yín. Tẹ́mi gan bá l'opportunity, màá wá rí yín. Tẹ sọ fáwọn ẹmẹ̀wà yín kán surround yín pẹ̀lú àdó olóró. Tọ́n bá sọ fún Herbert Wigwe pé ní February 12 àbí February what, tó bá lọ, kò ní padà ní. Why? This is sure. Ẹ gbọ́n tọ́lọ́run sọ nínú Isaiah 54:16 ni. Ó lèmi ni mo dá alágbẹ̀dẹ tó ń dá iná, èmi ni mo tún dá ẹni tó máa fẹsẹ̀ yìí dànù. Ẹ máa dá iná yín, bàbá Tinubu, Ọlọ́run máa fẹsẹ̀ yìí dànù ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àdàbí tí ò bá jẹ́ pé ní orílẹ̀ ilẹ̀ Yorùbá yẹn lẹ ti jí millions upon millions, tẹ sọ gbogbo dúkìá Lagos State, tẹ sọ di tiyín. Ṣùgbọ́n èmi mọ̀ pé ilé tẹ fi tọ́mọ ìrì ló máa wò. Babangida ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹ ẹ ní èyí máa tó tọrùn bọ́ tiyín. Abacha ò rí $37 billion, kò rí kó lọ síbi kankan, wọ́n tún repatriate owó yẹn wálé ni. Ẹ̀yin náà ti ń kọ́ tiyín pẹ̀lú Ronald àti Gilbert Chagoury. Ẹgbẹ́ bá bìṣì èèyàn ọmọ 17 million lẹ́kọ̀ọ́, ẹgbẹ́ lé Chagoury lọ́wọ́. Ṣàrípọ̀ máa lè ní akótilé dáta amukú mẹ́kọ̀ọ́ àgbàlagbà, ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe lé bàbẹ́. Mo ti ń sọ láti jọ́njọ́ yìí o, ẹgbẹ́ ìyá yín àti bàbá yín síta kí tiẹ̀ wojú wọn, kí n mọ bí tẹ́tí ṣàn wá, kí n wo gidi ọmọ àlè tẹ́jẹ́. Sáwọn kan mo ti ń sọ fún yín, nọ́mbà 19 Alágbèjì àti nọ́mbà 41 ní Orísun nísàlẹ̀ Èkó. Ọmọ Central Lagos ni mí, elétí òdìbò nílé bàbá mi. Àwa ló ń pè ní ọmọ bájò láyé. Tẹ́bẹ̀rẹ̀ tí nípele ìyá mi lẹ ti fẹ́ lọ dán àràkàrà yín wò. Àwa ni ọmọ elétí ìwàṣẹ̀, àwa là ń gbé adímú ẹ̀yọ́ adímú. Ẹ lọ́bẹ̀, ẹ lọ́bẹ̀, kẹ lọ ṣe yánmayànmá rádaràda. Ṣùgbọ́n èmi mi ìbẹ̀rù yín. Tẹ́ bá fẹ́ ṣe, kẹ lọ sí bàbá tí mẹ́tàlá yín. Tẹ́ bá fẹ́ ṣe, kẹ lọ ṣe. Àwọn kan tó ń bẹ̀rù yín, ọmọ olódò orin kíni irin yẹn gan lọ́dọ̀ máa fi fọ́ orí yín dànù. Okùn yín tẹ̀yìn fi ń dèèyàn yẹn, Ọlọ́run máa fi hang yín ni. Ẹ̀yin bàbá kí bàbá, ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Bàbá Tinubu ti dè yín.
Kò dé èmi òun tó lọ́rọ̀ ló já mi sí. Ó ti dè yín. Kì í ṣe election ló máa gbé bàbá Tinubu kó ń bẹ̀ yín. Àdúrà ni o, àdúrà gbóná. Kí má fọ̀rọ̀ gun lọ, arú àdúrà tẹ́ máa gbà fún bàbá Tinubu, kì í ṣe pé kó kú o. Ẹ má gbèrò kú sí wọn. Ṣé ẹ rántí ọmọkùnrin tó ń pè ní David, King David ní Israeli? Àwọn Israeli náà ló fẹ́ wá help wa o láti wá bá Boko Haram. Làwọn olórí burúkú ọmọ mùsùlùmí kan sọ pé àwọn ọmọlẹ nọ́mbà àpà. Ṣé èmi tí mo ti lọ sí street, mo ti lọ rí wọn tán dẹ̀ ń bi mí pé kí ló dé tí mo wá, mo ní ọmọ mùsùlùmí làwọn òbí mi, ṣùgbọ́n mo ti di Kìrìsìtẹ́nì. So ṣé nísìnyí náà máa ní Nàìjíríà àwọn fẹ́ wá pa Muslim tó wà ń bẹ̀? Ẹ̀yin ará mi o, ẹ̀yin ọmọ ìyá mi o, David ọmọ Ọlọ́run rìn, ó ní ọmọ kan tó ń pè ní Absalom. Bí bàbá Tinubu náà ṣe ní Ṣèyí, Absalom jẹ́ ọmọ tí ò kì í gbọ́ràn. Bàbá ọmọ bàbá Ṣèyí ń gbọ́ràn ni, Ṣèyí náà ò gbọ́ràn. Ṣebí Ṣèyí ló ń mú àwọn ẹgbẹ́ ẹ̀, ló ń lọ lù wọ́n, ló ní kí DSS máa bá òun gbé wọn. Àwọn ọmọ àbí ìpabẹ́, àwọn ọmọ tọkọ tí wọn ọmọ tó fi ń ṣépè ọmọ. Nígbà tí Àyítófẹ́lì, the strategist planner, the strategist adviser bàbá wa David, tó sọ fún ọmọ ẹ̀ ìgbẹ́ lọ báyàwó bàbá ẹ̀ sùn, gba oyè lórí bàbá ẹ̀, ìwọ ló tọ́ sí. Ṣẹlẹ̀ tí wọ́n pé bàbá Tinubu náà fẹ́ fi Ṣèyí jẹ kínní, ó fẹ́ fi jẹ governor of Lagos State. Ọlọ́run má jẹ́ pé kó jẹ́ pé Ṣèyí náà ló máa lé wọn lórí àpèrè. Ṣèyí bá lọ gba advice lọ́wọ́ Àyítófẹ́ẹ̀lì. Gbogbo ẹni tó dẹ̀ mọ̀ Àyítófẹ́ẹ̀lì, wọ́n ní gbàǹkọ̀gbì gbàǹkọ̀gbì ní advice yẹ. Tó bá fún ẹ ládvice, ó máa dàbí pé Jésù ló fún ẹ ládvice. Absalom gba advice o, but kò mú lò. Kó tó di pé Absalom gan lọ, David gbàdúrà. Àdúrà kan yẹn náà ni mo fẹ́ kẹ́yìn gbà. Àdúrà tó simple ni, but tó ṣiṣẹ́. David ní, Ọlọ́run ọ̀run o, alágbára, alápá kábíkábí, àrí ìró àlá, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ inú ọ̀fìn, gbà mí o Jésù, gbà mí o Jehovah, gbà mí o Elohim. Àyítófẹ́ẹ̀lì ó ti rán ọmọ mi sí mi o, ṣàánú mi o. Àdúrà tí mo wá gbà ní pé gbogbo ìmọ̀ ète mọ̀nàfìkì táyítófẹ́ẹ̀lì tó bá gbà tó ń fún ọmọ mi, Olúwa jẹ́ kó dasán, bàbá jẹ́ kó dasán, ṣàánú mi, jẹ́ kó dasán. Báyìí tó fẹ́ lì. Ọmọdé yìí wá lọ gba advice yẹn rèé o. Ṣe wọn pé àwọn ọmọ wa ń gbà míì, bẹ́ẹ̀ bá fún wọn ládvice, ní tó bá wù wọ́n ló máa ṣe, because wọ́n ń ṣe ọmọdé mọ́, they are grown up. Wọ́n bá ti kọjá 20, they are on their own. Absalom ò mọ advice Àyítófẹ́lì lò, kò mú lò, kò mú lò fan, kò mú lò. Kí lè rò pé ó ṣe? Ó lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀. Ṣàwọn pé àwọn ọmọ wa, wọ́n like peer advice. Àwọn comrades wọn, ẹ kí ló feel? Ẹ bàbá mi ní kí n lọ London. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ní à yà lọ sí Israel jọ à lọ London. Ah, London ti kùtà, yà lọ sí Australia, ká lọ wo koala, ká lọ wo àwọn kangaroo wọ́n ṣe ń gbọ́mọ sáyà. To cut the long story short, ẹ̀yin ará mi, Àyítófẹ́lì tó rò pé òun ti fún Absalom ní the best advice, and like bí mo ṣe sọ fún yín, wọ́n ní tí Àyítófẹ́lì bá fún yàn ní advice, níṣẹ́ ló máa dàbí pé Ọlọ́run ló fún ẹ ládvice yẹn, torí ó máa dún, ó máa ṣiṣẹ́ régé, á ṣiṣẹ́ régé. Ṣùgbọ́n gbà tó fún Absalom ládvice, Absalom mú lò, Absalom mú lò. Bàbá yìí bá fa ló bá fárígá bí máṣíìnì yíbò, ó sorí kunkun pé ẹ èmi tó jẹ́ pé mi ni strategist bàbá ẹ, èmi ni máa ń fún bàbá ẹ ládvice.
Ńgbà táyì tó fẹ́ẹ̀lì tó wo wájú tó wẹ̀yìn tó ní pé ọmọdé yìí ò kò gba advice mi, kí ilẹ̀ ló rò pé ó máa ṣe? Kò lè pé kó nà án, kò ń ṣe ọmọ ọdún 5, ọmọ ọdún 10. Absalom ọmọ advice ẹ ló ní bàbá yìí bá bínú, ó fara ya, ó bínú, bàbá bínú, ó fara ya. Nígbà tó bínú tó fara ya, ó wá rò pé kí lòun máa ṣe? This is like an insult, kóun fún ọmọ nùn, ọmọ ọmọ òun l'advice kó má gbọ́. Bàbá yìí tó fẹ́ẹ̀lì, kí lẹ rò pé ó ṣe? Kí lẹ rò pé ó ṣe? Kí lẹ rò pé ó ṣe? Ẹ̀yin ará mi, kí lẹ rò pé ó ṣe? Níṣe ni Àyítófẹ́lì, Àyítófẹ́lì ó dàbí Fẹ́mi Gbàjàbíàmílà, ó dàbí wèrè Wíkẹ́ tó ń fún bàbá Tinubu l'advice tó ń jump. Báyìí tó fẹ́ẹ̀lì ṣe jẹ́ nìyẹn. Gbogbo ohun tó bá sọ fún David ni David máa ń ṣe, but ọmọ David ò dá lóhùn o, kò mú advice yẹn lò. Níṣe ni bàbá Àyítófẹ́lì bá bínú. Kí lẹ rò pé ó ṣe, ẹ̀yin ará mi? Bàbá Àyítófẹ́lì bá lọ pokùnso. Ẹgbọ́n tí mo wí fún yín, bàbá Àyítófẹ́lì ló bá pokùnso. Kò déédéé pokùnso. Àdúrà David ó ti rubbish gbogbo advice ẹ̀. Ìpè Ọlọ́run ọ̀run o, gbogbo ìmọ̀ mọ̀nàfìkì àbòsí tí Àyítófẹ́lì bá ṣe pẹ̀lú ọmọ mi, Olúwa dànù, yé dànù. Ọlọ́run dẹ̀ gba advice, ó gbọ́ prayer David. Kí lẹ rò pé Ọlọ́run ṣe? Ọlọ́run yí dànù ní advice yẹn. Absalom ò mú lò, kò mú lò. Ìbínú yẹn ló bí Ahitofeli pé, who does that? What an insult! What an aberration! Òun fún ẹ l'advice, ìwọ ò mú lò. Èmi tó pè mí ni mò ń advice bàbá ẹ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Àyítófẹ́lì para ẹ ni o. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Oòduà, àdúrà kan ni mo fẹ́ kẹ́ bá mi gbà fún bàbá Tinubu àtàwọn ọmọ lẹ́yìn ẹ̀. Gbọ́ gbogbo ẹ̀fọ́ tọrọ fún wa tọrọ pa máa jẹ́, gbogbo kòtò kan gbẹ́ sílẹ̀ tọrọ pa máa kó sínú ẹ̀, gbogbo okùn tó so mọ́kè tọrọ pa máa fi hàn gara wa. Mo ní Ọlọ́run ọ̀run o, ọlọ́wọ́ kábíkábí, àrí ìró àlá, àṣekọ́mọ́kù, atọ́faratì bí òkè, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ ẹ̀nú ọ̀fìn, Ọlọ́run bàbá wa Abrahamu, Ọlọ́run bàbá Isaac, Ọlọ́run bàbá Jacob, Ọlọ́run Ọmọ́wùmí, mo ní gbogbo fìtínọ́tì wàhálà tí bàbá Tinubu tó fẹ́ fún wa, Olúwa sọdá sàn, sọdá sàn. Gbogbo ilẹ̀kùn tó fẹ́ tì mọ́ wa, gbogbo ejò tó fẹ́ fi dè wá mọ́lẹ̀, gbogbo okùn tó fẹ́ fi so wá mọ́lẹ̀, mo ní Ọlọ́run ọ̀run o, alágbádá àná, alápá kábíkábí, mo ní ẹjọ́ bí gúgúrú, ẹjọ́ bàbá mi, ẹjọ́ ẹ rán àwọn áńgẹ́lì yín sọ̀kalẹ̀. Idà tí David ló ń jọ sí, ẹ mú lé wọn lọ́wọ́ kó fi gé gbogbo ẹ̀dá nù, kẹfẹ́ jẹ́ Jésù, kẹfì wọ́ọ̀ṣì ẹ̀wé. Bó ṣe máa rí nìyẹn, tó lọ́lọ́run sọ pé ọmọ aláṣẹ ni mí, according to Job 22 verse 28. Kí n sọ̀rọ̀ káṣẹ́gun ni mo pa láṣẹ lẹ́nìí. Gbogbo fìtínọ́tì ìdààmú tí bàbá Tinubu fẹ́fẹ́ fún wa, mo ní mo yí dànù lẹ́nìí, kò ní ṣẹ ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní agbára orúkọ tó ju gbogbo agbára ayé lọ, kò ní ṣẹ. Ẹ gbà bẹ́ẹ̀, má ṣe bẹ̀rù, má ṣe bẹ̀rù, kò sí bẹ̀rù kankan fọmọ Ọlọ́run. Kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí agbára, ẹ̀mí ìfẹ́ àti ẹ̀mí orí pípé. Ẹ jẹ́ kó rí wá pé káyé ṣe lágbàlágbà kiri, káyé ṣe party òṣì kan káàkiri. Tábà jẹ tíráyà lọ́kì $100, afẹ́ ná 200. Kí ló ṣe wá? Àwa nìkan ni.
Ẹ jókòó jẹ́kẹ́jẹ́, ká forí korí, ká fàyà láyà, ká wá bá ṣe máa kúrò lórí orí míkímí míkímí táwọn Fúlàní gbé kalẹ̀, táyìn náà wá ń tẹ̀lé àwọn ọmọ rádaràta tó ń lóríkì panegyrics wọn ò ní. Tẹ bá ní kí n máa kíra mi fún yín sì máa kì í, inú yín á máa dùn ní. Àwọn ọmọ àlè tá àmọ́ ibi tán ti sọ̀rọ̀, wọ́n wá ń fọwọ́ òsì, wọ́n fi ń gbá wa létí. Fúlàní á gbá wa pẹ̀lú ọwọ́ òsì, Ìgbò á gbá yín pẹ̀lú ọwọ́ ọ̀tún. Ẹ wá dúró sáàrin, ẹ̀ ń ṣe bíi dọ̀gọ̀dì yẹsà. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ó gbà ojú gbà mí tì fún yín. Àwọn ń pariwo, à ń ké bí ọmọ tó gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀, instead of pé tó bá fọkàn pọ̀ búrẹ́dì yẹn, máa gbá, máa sún ẹ ní etí. Kó fẹ́ gbà kẹ́tì fún ní double barrel. Tó bá dijọ́ mi kò ní try. Ṣùgbọ́n ẹ wá kàn ó gba búrẹ́dì ni o, àwa máa ké bí ọmọ àná. Ẹ stop it! Get the heck out of my face. Kí ẹ bá mọ ohun tó máa ṣe. Ṣé ẹ fẹ́ kí n fún yín lọ́mọ rogun kó ṣẹ̀ṣẹ̀ máa fi ro orí yín nẹ nígbà tí ọpọlọ tọ́lọ̀ ń fún wa tó ń jà wòròwòrò? Ṣé ti dé gbogbo àgbáyé kẹ́ ẹ máa rí bí àwọn ọmọ Yorùbá wọ́n ṣe ń dún, tó ń kọ́, tó ń fi tiwa gbàdúrà? Èmi ọlọ́dọ̀ yìí gan, wọ́n fi tiwọn gbàdúrà wọn pé wọ́n mọ̀ pé mi ò já sí o. Lady yẹn mà dàbẹ̀ pé kíní irọ́ ni. Olúwa gbà fún wa ni, Olúwa gbà fún wa. Àá jẹ́ kéèyàn kọ́kọ́ gbà lọ́wọ́ wa. Ẹ téèyàn bá tiẹ̀ máa gbà lọ́wọ́ wa, Fúlàní, àwọn ọmọ 50 million almajiris náà ní. Ìlú wọlé ti ní 50 million ọmọ tí ò lọ léèwé? Tọ́mọ kan ò bá lọ léèwé fún ìjọ 3 lamẹ́ríkà, wọ́n á lọ mú ìyá àti bàbá ẹ̀ ni. Ta ló mú ní Kánò, Kaduna, Nasarawa? Ojú títì lọ́wọ́ àwọn ọmọ ọdún 6, 7, èyí tó máa rape wọn á rape, èyí tó máa gba nǹkan, tó máa gbà lámọ̀rí ẹ̀ wọ́n á gbà. Ẹ̀ wá ní àwọn yẹn ní káwa associate, ká associate mọ́. What a disgrace, what a disgrace, what a shame! Àwọn yẹn lè fẹ́ ká máa bá ṣe. Àwọn kan wá lanu pé kọ̀ọ̀kan náà la jẹ́. Gbogbo ẹ̀yin tá a bá ní àwọn àti Fúlàní kọ̀ọ̀kan náà la jẹ́, Fúlàní ló máa pa yín. Ẹgbọ́n tí mo wí, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kò sí nǹkan kan tó ṣe Fúlàní, ẹ jẹ́ ká máa bá wọn ṣe. Èmi sọ with my full chest, Fúlàní lè máa bá lọ. They will get rid of you and they will not flinch an inch. Wọn ò ní flinch. Wọn pa yín, wọn tún pé Allahu Akbar lẹ́yìn lórí pé kó bàjẹ́ fún yín. Àwọn lẹ́fẹ́ bá ṣe, be my guest. Ẹ jẹ, ẹ jẹ bàbá ńlá yà. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ lọ́tẹ̀ wà on the fence, lọ́ọ̀yà níyín ni o, sophisticated morons níyín ni o, miseducated elite níyín ni o, intelligentsia imbeciles níyín o. Ẹ jókòó ti Fúlàní lọ́rùn. Fúlàní máa ṣe mistake, ó máa waste yín dànù. Ẹ jókòó tí wọ́n. Èmi ò bẹ̀bẹ̀ pé kẹ́ tẹ̀lé wa. The fewer gan tá a bá jẹ́, the better. Tó bá jẹ́ pé ní 60 million wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin 30 million lẹ́fẹ́ bá wa lọ, ó fi dá náà ni. Ẹ̀yin 30 million tó kù, ẹ bá Gúnmi lọ, Gúnmi á lọ tà yín fún àwọn Làkùráwáàsì, àwọn Iswati, àwọn Làṣẹ́sì, àwọn Mahmood, àwọn Jẹ̀lílì, àwọn Musibau. Á lọ tà yín, á gba change yín lórí yín, á tà yín pàápàá, á tún tà àwọn ọmọ yín mọ́. Ẹ lórí yín ò pè. À ń sọ fún yín lẹ́ẹ̀mọ́, à ń kí yín, à ń sá yín lẹ́ẹ̀mẹ́ tó kú. Fúlàní á ṣe dóńbì nọ́ọ̀tì sí tẹ́ ẹ̀ bá jẹ́ kó rí yín pé tẹ́ láwọn lẹ́fẹ́ bá ṣe, Fúlàní lẹ́fẹ́ bá ṣe, ẹ fẹ́ bá wọn ṣe. Àwọn ọmọ olóòórùn, àwọn onídọ̀tí, àwọn disgusting miscreants, dirty, stinking, rugged miscreants tóun gbọ́dọ̀ máa rí pẹ̀lú yàn. Ẹ láwọn ẹlẹ́fẹ́ bá ṣe, ẹ̀yin kan á tún máa lọ bímọ fún wọn. Ṣe ya wèrè ni? Ṣán ṣépè fún yín ni? Ọkùnrin tó ń lù ú ni tẹ wá ní Fúlàní lè fẹ́ máa làdí sílẹ̀ fún, lè fẹ́ máa bímọ fún. Ó dìgbà tó máa pa yín láwọn ọmọ ẹ̀yin òpònú, òpònú ayírádà tẹ́ ń ṣe rádaràda, rédèrèdè, yánnayànna, aláìnítìjú, adójútì ni. Shame on you! Àwọn ọmọ olóòórùn lè fẹ́ bá ṣe. Àwa tó bí yín mọ́, ẹ kórìíra wa, ẹ fẹ́ pa wá. Ẹni ká lọ sóyìn èdè, ká máa lọ kú, ká máa lọ fọlẹ̀ pẹ̀lú masters, PhD.
Àwọn míì ti di professor nù wa. Gbogbo ọgbọ́n àti òye tá lè máa tá máa fi túlù wa ṣe, táwọn èèyàn máa wò wá látọ̀rọ̀ pé, ah, Ọlọ́run ló dá àwọn èèyàn báyìí lọ́lá. Lóńdó nìkan, àfọ̀fọ̀ àwọn Oǹdó, PhD tó wà ń bẹ̀, wọn bí aláya ìyá aláya ìlú kankan nírú ẹ̀. Èkìtì ńkọ́? Èkìtì parapọ̀, ẹ parapọ̀, ṣùgbọ́n ẹ lè parapọ̀ láti bá Fúlàní jà. Shame on you! Ẹ̀yin ọba wa, mi ò rí yín fí o, ṣùgbọ́n kù díẹ̀ káàtó. Tẹ bá máa pẹ́ lórí àpèrè yẹn, ẹ jẹ́ lọ bá àwọn alálẹ̀, ẹ lọ bí àwọn alálẹ̀ o, ẹ lọ bí àwọn alálẹ̀, because at this point, ó dàbí pé àwọn alálẹ̀ ń bínú sí yín. Ṣẹ́ni rádaràda rádaràda tí Ọ̀wádé ń ṣe kò ń ṣojú lásán, ó ti jẹ̀gún mọ́yán. Ọ̀wádé kúrò lórí adé, ó lọ bọ́ Olúwo jígólò, ọba jígólò aláàbọ̀ pátá, ó wá kúrò ń bẹ̀, wọ́n jọ lọ rí Ṣètánì of Sokoto. Ṣẹ́ni pé àwọn alálẹ̀ aláti bínú, ó gborí adé, orí adé lọ kí Ṣètánì of Sokoto. Àní mo ní shame on you. Ojú gbà mí tì. Àwọn mi kí n rí gbogbo ẹ̀yin tí mo bá sọ̀rọ̀ yìí o, kí n tó jáde láyé, kí n rí yín, kí n jẹ́ kẹ́ mọ bí ṣe feel. Tí ò bá jẹ́ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run tó dáa ni, ṣerú yín ló yẹ kán gbé sórí àpèrè? Èyí tẹ̀ ń dojú tì wá lọ́tún lọ́sì. Shame on all of you! Tí ò bá sí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run ni tó ní, "I will give mercy to who I will give mercy, I will show compassion." Ṣerú yín ẹ deserve compassion Ọlọ́run tẹ́ ń tà wá, tẹ́ ń pa wá? Ṣùgbọ́n bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá. Àwakọ̀ àlágbára kankan. Ẹ̀yin adójútì ní àgbà òṣì, ẹ̀yin amukumẹ́kọ, ajẹnimáyé, ológìní òru. Ẹ wo, inú yín bí mi o, má jẹ́ ń fẹ́ ní òdì sọ̀rọ̀ sí yín. Kẹ́kọ́ bó ṣe ń ṣe, kẹ́kọ́ bó ṣe ń ṣe yín kó wájú mi. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ tí mo fẹ́ gbá fún yín nìyẹn o. Elections ò lè lé bàbá Tinubu o. Àwọn àdúrà tẹ́ máa gbà nìyẹn o. Ẹ lọ sórí Isaiah 49 verses 24 to 26, tọ́lọ́run sọ pé òun yóò fún àwọn ẹni ibi ní ara wọn, wọ́n á máa jẹ ara wọn, wọ́n á máa mu ẹ̀jẹ̀ ara wọn, torí pé kí ni? Òun ni Ọlọ́run Jacob. Òun á save àwọn ọmọ yín, á save ẹ̀yin náà. Ẹ lọ kà á o. Ẹ ka Isaiah 54:15. Ó ní surely, dájúdájú wọn á péjọ, kì í ṣe torí tòun. Gbogbo ẹni tó bá péjọ nítorí mi, torí ọmọ mi, torí ilé mi, tó lórí àlámọ̀rí mi, wọ́n máa kú fún mi ni o. Bẹ́ẹ̀ lọ́lọ́run wí. Mo ṣe àmì, ẹ̀yin náà ṣe àmì ibi tẹ́ wà. Gbogbo ẹni tó bá sọ pé yes, ẹ ní lọ, òun máa dènà dèyín, ẹ ní ríbi gbà. Mo ní ẹ sọ pé lágbára Isaiah 54 verse 15, wọ́n á péjọ bò tó máa túká nítorí tí nítorí Ọlọ́run ó máa fọ́n wọn ká lọ́sọ̀nà méje ni. Bó ṣe máa rí nìyẹn o, kò tún yí padà. Mo fi ẹ̀jẹ̀ Jésù lé lórí. Sọ ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, wákàtí kan ti tó. Màá tún máa rí yín bó bá jọ́la náà lọ́lọ́run tó fún mi, màá tún wá bá yín. Ṣùgbọ́n mo tún fẹ́ rán yín létí kú ó bòrò ejò ní bàbá Tinubu fi dè yín mọ́lẹ̀. Ó fẹ́ jayé tí tó bá fi jáde láyé. Ìyá ṣàlíṣe o. 20 countries láfíríkà ló dè mọ́lẹ̀ fún àìmọye ọgọ́rùn-ún ọdún. Tá a bá gbà, bàbá Tinubu fẹ́ jẹ wá máyé ni, ó fẹ́ jẹ yín máyé náà. Torí náà ní gbogbo èèyàn ṣe ń wárìrì fún wọn. Ọmọ tó ń ṣe mọ́ ọpọlọ ó ti yọ, ó ti yòrò, ó ti kó sawdust síbẹ̀. Àfàwá kan tọ́lọ́run jí, Ọlọ́run jẹ́ mi náà ni o, kì í ṣe pé mo mọ̀ o. Láti bí ọdún kan lọ́lọ́run tí ń bá mi sọ̀rọ̀ pé bàbá Tinubu torí yẹn, torí yẹn ẹ bọra ni, ó stubborn ju máṣíìnì Ìgbò lọ. Mo ti mọ irú èèyàn tó jẹ́. Kò sí tó lè sọ, kò sí òtítọ́ ẹ̀yẹ kan bẹ̀. Bó ṣe máa máa wò bíi tọ́rọ̀ àti ìpínrin ni, bí ẹni tí bọ́tà ò ní melt lẹ́nu. Irọ́ ni bàbá Tinubu pa. Wicked to the core, wicked in his heart, destabilized in his mind, rotten in his soul and corrupted in his spirit. That is who he is. Ẹ gbà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá gbà bẹ́ẹ̀, lọ bí Ọlọ́run kó ṣí ẹ̀yin náà lójú, kó jẹ́ kẹ́ mọ irú èèyàn tí bàbá Tinubu jẹ́. Apanimáyọ̀dà, ológìní òru. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Tọ́lọ̀ bá tún fún mi sọ lọ́la, mo tún lè jáde, torí ẹ̀yin ni tèmi, ẹ̀yin ni mo wá ń bá, ẹ̀yin ni mò ń dé bá, má dẹ̀ má rí yín bá. Kí nìkan ò ní ṣe yín.
A ní ṣubú dànù. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ìbámu tí mo ní fún yín lẹ́nu nìyẹn. So you have a wonderful Thursday, and the peace of God, the peace of God that passeth all human understanding, will attend to you. So stay blessed, my people. God bless you all. So long.